Ẹ kú dédé ìwòyí o. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà between couple kan tó ti fẹ́ra wọn. Mi ò ní dárúkọ wọn, but wọ́n lọ́mọ márùn-ún tí lady yẹn wá ṣaláìsí. Domestic violence, ó common ní everywhere, especially ní Nàìjíríà and between us Nigerians, because a lot of àwọn ọkùnrin ló máa abuse ìyàwó wọn and àwọn ìyàwó míì náà máa abuse ọkọ wọn. But marriage kò yẹ kó jẹ́ do or die, and a lot of times nǹkan tó máa ń ṣe tó máa ń jẹ́ kó jẹ́ do or die ní system ta ní ní Nàìjíríà. A lot of times tí ọkùnrin, ọkọ àti ìyàwó bá jà, ìyàwó ló máa ní kó kúrò nínú ilé, irregardless pé wọ́n bímọ àbí wọn ò bímọ, tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kí law support domestic violence ní Nàìjíríà, tó yẹ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ láàrin àti ọkọ, ó yẹ kí èèyàn lè lọ bá wọn. Kò yẹ kí èèyàn take law into his or her own hands, because irú Amẹ́ríkà tàwa yìí ló máa ń ṣẹlẹ̀, tó yẹ pé sometimes àwọn ọkùnrin wọn ò ní fẹ́ fi gbogbo nǹkan tó ti ṣe wàhálà sí ẹ̀ fún wọn, ò ní fẹ́ filẹ̀ fún ìyàwó wọn. Ìgbà míì náà, ìyàwó náà likewise kò fẹ́ filẹ̀, but there's law in this country tó máa bá yín pín àwọn nǹkan tẹ ní, ó máa bá yín pín. And a lot of times tí tọkọ-tìyàwó bá jà ní Amẹ́ríkà yìí, wọn ò ní lé obìnrin kúrò nínú ilé o. Obìnrin máa dúró sílé, especially tó bá ní àwọn ọmọ. Obìnrin ló máa wà nílé, ọkọ á wà níta. Ìgbà míì pàápàá, ọkọ yẹn òun ló tún máa sanwó ilé yẹn, but kò rí bẹ́ẹ̀ Nàìjíríà. Tíyàwó àtọkọ bá jà, a lot of times ìyàwó ló máa kó kúrò lé. Ìgbà míì wọn tiẹ̀ ní jẹ́ kó tún mú àwọn ọmọ ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nípa tó ṣẹlẹ̀ ní Nàìjíríà tó ní máa yẹn furniture company, ó ní kọ́ furniture company pẹ̀lú ìyàwó ẹ̀ ti máa ń ní ìjà tẹ́lẹ̀tẹ́lẹ̀, and last ìjà tó ní, obìnrin yẹn bóyá ó fẹ́ mú ìwé ilé wọn nínú safe wọn, ọkọ yẹn dẹ̀ bá a níbẹ̀. Then obìnrin yẹn dẹ̀ ti ń complain pé òun wà depressed, pé òun ní mental problem, and mental problem is real. Kì í ṣe nǹkan tí èèyàn máa fojú yẹpẹrẹ mú. Ó lè jẹ́ mental problem through gbogbo abuse tó ti rí lọ́dọ̀ ọkùnrin yẹn, because wọ́n tún sọ pọ́kùnrin yẹn ní HIV, àmọ́ bóyá ó fún obìnrin yẹn náà ní HIV. Ọlọ́run má mú wa. So ibi tó ti ń ṣí safe lọ́kọ yẹn, Ọlọ́run ló mọ ẹni tó sọ fọ́kọ yẹn pé ìyàwó ẹ̀ ó fẹ́ ṣí safe. Ó dẹ̀ padà wá sílé. Ìyàwó bí ń pé ó ti ní mental problem tẹ́lẹ̀, bó ṣe yọ kerosene yẹn, nǹkan tí mo gbọ́ nìyẹn, kò ṣojú mi. Ó dẹ̀ ń dà sí gbogbo ilé pé kàkà kéku má jẹ sèse ní àfi ṣàwàdà ló fẹ́ jólé yẹn, because ó ti mọ̀ pé law kò support obìnrin much. Níbi tó ti ń da kerosene sílé, kerosene dà sí lára, bóyá ó dẹ̀ ṣubú sí ni. Àwọn sources kan ní ọkọ ẹ̀ ló tì sí bọ́. Tí ọkọ ẹ̀ ò bá tiẹ̀ tì sí níná, tí ara ẹ̀ gbiná, asọ́kọ̀ yàn, ó yẹ kó tara kó wọ́ olúwẹ̀ jáde kúrò nínú iná. Ṣé ìfẹ́ tó ní síra wọn yẹn, ó dẹ̀ ti wá di hatred pé òun ò kí àtò bá kú? Kó yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kó ronú àwọn ọmọ márùn-ún tí obìnrin bí fún òun, pé ní ọjọ́ iwájú àwọn obìnrin, àwọn ọmọdé máa dàgbà, ó dẹ̀ máa wà memory wọn pé bàbá àwọn kò save màmá àwọn ńgbà tí iná làlà rẹ̀. And being pé Nigerian ní good hospitals náà, wọ́n gbé lọ sí oríṣiríṣi ilé ìwòsàn, wọn ò gbà lọ́wọ́ wọn. Èyí tó dẹ̀ máa gbà á, bóyá náà yẹn ti jojù, ó dákẹ́ síbẹ̀. Ọlọ́run má mú wa o. Kò sí nǹkan tí ó le tó yẹ pé ọrọ̀ tíyàn kó jọ tó yẹ pé èèyàn ò lè fi sílẹ̀ o. Ẹ̀mí ó ṣe kókó, ẹ̀mí ó ṣe pàtàkì. Now she's gone. Ilé tó sọ pé tí ó ń jà fún kò fẹ́ fi fọ́kùnrin, ó ti fi ilé yẹn sílẹ̀. And being pé Nàìjíríà lọ yẹn, ànígbọ̀n kankan nípa ẹ̀ mọ́. Àwọn ọmọdé yìí ń sìn, obìnrin mi ló máa wọlé tó máa tọ́jú wọn. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀. Kò sí nǹkan tó le tó tó yẹn tó yẹ pé èèyàn ò lè fi ilé yẹn lẹ̀ fún ọkùnrin yẹn, because ó ká carpet ni o. Ọlọ́run sì lè tẹ́ rug tiẹ̀ kí wọ́n má ro rẹ̀ pin. Ó ṣòro láti sọ fún yàn náà bọ́.
Nǹkan tí mo ṣe ń sọ̀rọ̀ ni pé woman yẹn, ó ti lose the life ẹ̀ in the process of trying to save the marriage. Now she's gone. Ó fi ọmọ márùn sílẹ̀. Ta ló máa tọ́jú àwọn ọmọ márùn yìí? Ọkùnrin yẹn ń sìn wọ́n ló ti sá lọ, bó tó máa sá padà dé, because tí wọ́n bá ti fún àwọn ọlọ́pàá ní ẹ̀gúnjẹ tiwọn, wọ́n máa fi gbogbo kíní, wọ́n máa dà sábẹ́ carpet ni. Wọ́n pursue a lot of criminal violations ní Nàìjíríà tó bá ti lówó lọ́wọ́. Ọlọ́run má mú wa o. Marriage ò gbọ́dọ̀ jẹ́ do or die o. Ẹ̀mí ó wà, ó ṣe pàtàkì, ó ṣe kókó o. Àní duplicate fún ẹ̀mí wa o. Tíyàn bá wà nù abusive marriage or any relationship, torí ẹlòmíì náà, wọn ti fẹ́ra wọn, wọ́n ti ń bára wọn jà, wọ́n ti ń nàyàn. Ojú tó bá dẹ̀ máa báyàn kalẹ̀ ni kò ń ṣe òwúrọ̀ ṣe pin. Try to get out of it or seek help. Tẹ́ bá dẹ̀ seek help náà tó work, get out of it. Ẹ̀mí ṣe pàtàkì, ẹ̀mí ṣe kókó o. Ọlọ́run má mú wa o. Gbogbo nǹkan tó ń jà fún sí, òun fẹ́ fi ilé sílẹ̀, òun fẹ́ fi business sílẹ̀, because wọ́n no really suffer nínú marriage fún ọkọ ẹ̀ láti gbé e dé ibi tó wà yìí. Even wọ́n dẹ̀ tún sọ pé ọkọ ẹ̀ tún ní STD disease tó kówó ràn, àbí bóyá kò dẹ̀ kó ràn. Ọlọ́run má mú wa. Àmọ́ kankan tó really ṣẹlẹ̀ pàtó níbẹ̀, but marriage ò gbọ́dọ̀ jẹ́ do or die. Ọlọ́run má mú wa. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Tí èèyàn bá ní ọkọ àbíyàwó tó wà abusive síyàn, kíyàn seek help. Tí èèyàn bá dẹ̀ seek help tí kò work out, èèyàn lè walk away o. Kò ní dáa kíyàn dúró sí inú relationship tó yẹ pé òkú yàn ló máa gbé jáde ń bẹ̀. Kò worth ẹ̀ o. Tí wọ́n bá ní life, èèyàn sì lè ṣe oríṣiríṣi nǹkan. Tó sì sọ pé ọkọ òun ní tó ń jọ lójú yẹn, Ọlọ́run sì lè ṣe àmọye irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún un lọ́jọ́ iwájú. Bọ́ nísìnyí, ó ti pàdánù ẹ̀mí àwọn ọmọ ẹ̀ sí, ó ti fi wọ́n sílẹ̀. Ẹni ẹlẹ́ni ló máa raise àwọn ọmọ yẹn. Ọlọ́run ò ní jẹ́ kí a gbé ká fi àwọn ọmọ wa sílẹ̀ fún yàjẹ́ o, because ọkùnrin yẹn sì tó bá yá ń sáfẹ́ ìyàwó mi, àmọ́ bóyá bí ìyàwó yẹn ṣe máa treat àwọn ọmọ yẹn in the future. Then that memory will remain with the kids. Àwọn ọmọ yẹn pàápàá, wọ́n need counseling, because wọ́n máa believe pé bàbá àwọn ìgbà tó yẹ kó save màmá àwọn, kò save ẹ̀ nínú iná. Ibi kí ajá yàn tiẹ̀ máa jóná, ṣé èèyàn ò ní gbìyànjú láti yọ kúrò nínú iná yẹn ni? Tó yẹ pé o dẹ̀ onú dẹ̀ bí ẹ títí, obìnrin tó bímọ márùn fún ẹ, o dẹ̀ jẹ́ kó máa jóná, o dẹ̀ ń wò ó. Ìkà nìyẹn o. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀ o. Ọlọ́run bá dẹ̀ dárí ẹ̀ṣẹ̀ gbogbo wa jì wá o. But marriage kò gbọ́dọ̀ jẹ́ do or die o. Ẹ̀mí yàn ó ṣe pàtàkì. Life is very important. Nǹkan tá ní kò tó, òun ló máa tó tó dẹ̀ máa ṣẹ́kù. Ọlọ́run máa mú wa o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. It's just an advice for all of us. Ẹni tó bá sọ pé òun ò rírù nǹkan bẹ́ẹ̀ yẹn pé kẹjà kí èèyàn pẹ̀lú ọkọ ẹ̀ jà initially nínú ẹ̀ marriage, irọ́ ló ń pa, because it's two people tó yẹ pé you trying to get to know each other, but kò yẹ kó le tó jẹ́ pé gbàgbàgbà lójoojúmọ́. Ìyẹn á dẹ̀ ti tún dàgbà pẹ̀lú ọkùnrin yẹn náà. Kò yẹ kọkùnrin máa na obìnrin. Ohun ẹlẹgẹ́ lobìnrin yẹn. Ó lè lọ ra tẹlifíṣàn sí, kó gbé délé, kó dẹ̀ jù páàlù. Àìmọye èèyàn tó yẹ pé ọkọ wọn ti damage ara wọn, tó yẹ pé wọ́n ti jù pa sínú ẹ̀ ń sìn, tó yẹ pé inú rírun ní every time. Ẹlòmíì, àìmọye èèyàn tó yẹ pé ó ti lu ìyàwó ẹ̀ pa, àìmọye ìyàwó tó ti lọ ọkọ ẹ̀ pa. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀. It's just an advice to all of us. Ilé ọkọ ò gbọ́dọ̀ jẹ́ do or die. Kíyàn mẹ́mí ẹ̀ jáde, ó wà very very important. Bó ṣe jẹ́ gàárì níyàn mu níbi tó wà, ẹ̀mí ṣe kókó. Kíyàn lè rẹ̀ ààyè àti ojú tọ́jú àwọn ọmọ èèyàn. Ẹlòmíì, wọ́n ti fọ́ lójú, kò lè mọ, kò mọ nǹkan tó ń ṣe mọ́ sí. Ẹlòmíì, wọ́n sì fọ́ lójú, ó ti develop high blood pressure torí pé àdẹ̀fẹ́ fọ́kọ yìí. Kò yẹ kó lè tó yẹn o, kò yẹ kó lè tó yẹn rárá. Kọ́lọ̀ má mú gbogbo wa, ká má fi ọ̀tá wa ṣe ọkọ àbí aya, because báwo ló ṣe máa rí ìyàwó ẹ̀ tó ń jóná tó dẹ̀ lè rescue ẹ̀? Ah, ó really sad o. Ibi tó dẹ̀ tí gbogbo ogun dẹ̀ ti ń wá, Ọlọ́run á bá a buná pa o. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lónìí o. Peace out, ire o.